Kí ikú dédé wòyí nílé lóko lódò lẹ́yìn odi jákèjádò ilẹ̀ adúláwọ̀ tẹ́ ti ń rí mi wò sórí ètò yẹn, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀, ètò kan ètò kan tọ́lọ́run ọba mi lọ́wọ́ sí. Ó dúró digbí lẹ́yìn ẹ̀ báyìí ni, torí ẹ̀ náà lẹ ṣe rí mi tí mo wá. Èmi gangan lèmi wọn nífẹ̀ẹ́ lómi ìṣe mi, Ọlábísí ni ọmọ ayégbọ́yìn aya Ọ̀ṣunkúnlé. Ẹ̀hún mi àtúkọ̀ ètò yín náà ni. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àrí ìró àlá. Ìgbà tí mo gbọ́ túmọ̀ kínní, àyà mi lágara. Olórin kan tí mo nífẹ̀ẹ́ sí, ó ní tó bá làlá ò lè rọ, ẹ̀hún ló tóbi débẹ̀. Ọba tó ti wá mọ̀ òpin láti ìbẹ̀rẹ̀, ṣe rí pé ó tó bẹ̀rù báyìí. Ọba tó lè mí èmi àtẹ̀yìn tó yẹ pé tó bá fẹ́ pa gbogbo ayé lọ́wọ́ kan ni, kò ní di suicide bomber kankan tiẹ̀. Ó bá ti ṣẹ́ èmi yẹn báyìí, ó ti tán náà nìyẹn. Ọba yẹn náà ni mò ń ké sí. Ọba tó mú mi wá sórí ètò lónìí, ọba tó mú kẹ́ wà láyọ̀ àtàlàáfíà, tó mú kẹ́ máa gbọ́ mi lágbọ́yé, tó mú kẹ́ máa rí mi wò. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹbí aláyọ̀ tó tún wò mí pátápátá. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín, mo lẹ́ ṣé gan. Gbogbo ẹ̀yin olùfẹ́ ètò yìí nǹkan, gbogbo ẹ̀yin tèmi, ẹ̀yin fans wa, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo lọ́lọ́run á máa nífẹ̀ẹ́ sẹ́yìn náà o. Torí Ọlọ́run lẹ bá dòwò pọ̀, Ọlọ́run ló lè ètò yìí. Ẹ̀yin tí a bá ti nífẹ̀ẹ́ ètò yìí, ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run náà ni. Mo ní lórí ètò lónìí, gbogbo abala mi ló pé digbí níbẹ̀. Abala iṣẹ́ mọ́ra yín, abala tí mo ti ń pàdé àlejò náà kan mọ̀ wọ́n pẹ̀lú dúró pẹ̀lẹ́ bí tí mo gbé wá lónìí. Ẹbí Ọláwálé ni mo gbé wá lónìí. Nǹkan tá a sọ, ṣàwọn pé tẹ̀mí bá máa àwọn ètò wa, ó yẹ ká máa dúpẹ́ ni. Ọlọ́run tí ò jẹ́ kọ́pọlọ wá dọ́bà, kí nìkan tá a fẹ́ sọ lónìí? Nǹkan tá a fẹ́ sọ lórí ètò lónìí náà ni pé kí ni àtẹ̀yìn tí ẹ̀kọ́ sí? Ká wò sùsù ká sọ pé wo, ká bá ti má rí o. Orúkọ tí mo fẹ́ ká fọ́mọ yìí, orúkọ mọ́ mi ni o, orúkọ màmá mọ́ mi ni o, orúkọ bàbá mọ́mì mi ni o, orúkọ bàbá bàbá mi ni o. Ó lè má jẹ́ pa àti ẹ̀sọ́ ọmọ yẹn ń bá Túndé, ó lè má jẹ́ pa sọ ní Ìyábọ̀, a lè má sọ Yétúndé, ó lè jẹ́ pé ẹnìyẹn ń jẹ́ Fúnkẹ́ ni, àbá pé kò sí tá bá ti bí ọmọ yìí Fúnkẹ́ ni. Kí ni àtẹ̀yìn kọ sí? Ṣé ó ti yẹ yín bẹ́yẹn yẹn ara lé? Kí ni àtẹ̀yìn kọ sí pé ń ṣe là ń sọmọ lórúkọ òbí tàbá àwọn òbí tó bí òbí wa? Ọ̀nà wo ni ò ti jẹ́ kí irú nǹkan báyìí jẹ́ káwọn ẹbí mi wà láyọ̀ àtàlàáfíà? Ọ̀nà wo ló fi ń mú ayọ̀ wá nú ilé? Mo ní ẹ jẹ́ ká lọ pàdé ẹbí Ọláwálé. Kí ni nǹkan táwọn ní sọ lórí ẹ̀? Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí kàbọ̀ sórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀, ní abala tí èmi ti ń ti àti ilé lọ sí ilé, tí mo ti ń ti àti àdúgbò lọ sí àdúgbò, tí mo mọ̀ sí abala ìpàdé àlejò wa. Ẹbí tí mo yà lónìí, ẹbí Ọláwálé ni. Wọ́n ti ṣègbéyàwó ti pé ọdún 9. Ọlọ́run ti fi àwọn ọmọ alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Mo mọ̀ pé lè ṣetán láti rojú wọn. Ẹ bá mi kí àwọn ará ní.
Ẹ kú déédéé ìwòyí o.
Ojú wọn lẹ ti rí ní wẹ́rẹ́ yẹn. Ṣé kí n tẹ̀lé kẹ́yìn gẹ̀ẹ́sì ibi tí sísá mi ti wá wá láti ìlú Ògùn State bá wà. Nígbà tí Mr. Ọláwálé wá láti Kwara State, ẹ fẹ́ mọ bọ́n ṣe pàdé, bí wọ́n ṣe jẹ kanra wọn, àbí èmi gan fẹ́ mọ̀. Ṣùgbọ́n lórí ètò lónìí, nǹkan tó fẹ́ máa sọ̀rọ̀ lé lórí ni pé kí ni àtẹ̀yìn tí ẹ̀ kọ sí bí àtòrí pé bàbá wa ń jẹ́ Joseph àbí bàbá wa ń jẹ́ Ọlátúnjí, àbá sọ fún ìyàwó wa pé àkọ́bí mi tá bá ti bí o, Ọlátúnjí la máa sọ lọ́rùn dandan o, èdè yẹn mọ́wọ́ náà. Ṣùgbọ́n wọ́n kọ́ fẹ́ máa bẹ̀rẹ̀ lọ́wọ́ Mr. Ọláwálé pé báwo lẹ ṣe pàdé, báwo lẹ ṣe rìn, ibo lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé gan-an, àwọn aráalé fẹ́ mọ̀.
Ẹ ṣé gan. Èmi àti ọkọ mi, Mr. Akeem Ọláwálé, a pàdé ní ìlú agbègbè Èbúté Mẹ́ta ní Òyìnbó. Ó ṣẹlẹ̀ pé nígbà tí èmi ń wá ilé, àwọn náà ń wá ilé, sásìkò àwa ń wá ilé sígbà kan náà. Àwa jọ pàdé níbì kan náà tá wálé lọ lọ́dọ̀ àwọn agents tó máa ń báyọ̀ wálé, ibẹ̀ láti pàdé ra wa.
Ẹ ṣé gan fún dáńtẹ́ fún mi. Mo lè ta fi béèrè béèrè lórí ètò Ẹbí Aláyọ̀ ni pé ẹ bá ẹ̀ka ò báyìí pé ibi báyìí mo gbọ́dọ̀ ti pàdé ọkọ mi, ibi báyìí mo gbọ́dọ̀ ti pàdé ọkọ mi. Wọ́n máa bèrè lọ́wọ́ Mr. Ọláwálé pé kí lẹ̀yin lè rántí, kí ló tẹ̀yìn gan wálé lọ sí Èbúté Mẹ́ta? Ẹ sọ fẹ́mi lé ni mo fẹ́ mọ̀.
Lótìtọ́ àti ní òdodo, Èbúté Mẹ́ta ni àwa gbé dàgbà. Ó wá ṣàlàyé pé mo fẹ́ move kúrò ní ilé bàbá wa láti wá apartment tèmi. So ọ̀dọ̀ àwọn agents tá lọ, ó ní mo ti pàdé arẹwà obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Èmi gan rí bẹ́ẹ̀.
Bí ó ti di pé ayọ̀ mọ́ra wa nìyẹn. Ó di pé a gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ara wa. Àti bẹ̀yẹn lọ ṣá, bọ́lọ̀ ṣe ṣe ìbájọpọ̀ wa ní kankan náà nìyẹn.
Ṣé bí òun náà ló ti dòun ló ti di ẹbí aláyọ̀ lẹ́nu? Mo lérè pé yín gan rí pé sísítà mi wọ́n dùn síbẹ̀ àbí? Ẹ mú àfẹ́ màbí pé ṣàtẹ̀ní nǹkan tó takò. Mi ní tasẹ́gbà lẹ́nu, ẹ má wọrí, mi ní sàn kankan. Màá kàn bí ní ṣáà nǹkan tó takò láàárín ọ̀rẹ́ àbí láàárín ẹbí pé ah, Ìlọrin, Kwara State ló ń lọ, ìwọ ọmọ yìí.
Rárá o, Ọlọ́run ò jẹ́ ààrẹ nìkan kan tó tako ìgbéyàwó wa.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Mo fẹ́ máa bèrè ìbéèrè kan náà lọ́wọ́ Mr. Ọláwálé pé ṣé a rí nǹkan tó takò láàárín ọ̀rẹ́ yín àbí láàárín ẹbí?
Ah, kò sí ní ká sọ pé kò sẹ́ni tó lè takò, nítorí ibi tí ìfẹ́ bá ti wà, bí àwọn ènìyàn bá tiẹ̀ ń try láti ṣe àyọnusọ, èèyàn ní wojú, èèyàn ní wo ọ̀nà ọbẹ̀ yẹn. Nǹkan tí ọjà tí èèyàn bá fẹ́ rà, èèyàn máa tẹra mọ́. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Ẹni tí mo fẹ́ fà jáde gan náà ti bá mi sọ yẹn. Ṣé ìfẹ́ ló ti ń darí ìtàwọn àbí tó bá ti sọ pé rárá rárá, ẹ̀gbọ́n òun fẹ́ lọ rí, rárá rárá o, Ìjẹ̀bú kí lẹ̀ ń ṣe pẹ̀lú ọ̀dọ̀ àwọn eléyìí lábàá ti wò pé wo máa lọ, ó túmọ̀ sí pa àmọ́ nǹkan tá à ń ṣe nìyẹn. Àwọn tó ń fọ̀rọ̀ lọ́nà, ẹ jọ̀ọ́, jẹ́ ká ronú pé ẹbí wa máa di ẹbí aláyọ̀. Tó bá fẹ́ di ẹbí aláyọ̀ nǹkan, ẹ jẹ́ kí ìpìlẹ̀ wa kó jẹ́ nǹkan tó dùn. Ṣé àwọn pé mo sọ pé tá fẹ́ bẹ̀rẹ̀ tó ẹbí aláyọ̀ pé nǹkan tá fẹ́ máa sọ̀rọ̀ lé lórí lónìí tí ò jẹ́ káwọn ẹbí mi wà láyọ̀ àtàlàáfíà. Mo ní tá bá ti mú àwọn ètò ẹ má yẹ ká máa wò pé ṣé lè fàjà ní, má yẹ ká tanra wa o. Nǹkan tó ń fàjà nínú ẹbí mi kò jù báyìí náà lọ. Mo kàn fẹ́ máa bẹ̀rẹ̀ Mrs. Ọláwálé pé kí lè ròyìn gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ìyá. A rí i pé pàápàá jùlọ tóbìnrin bá ti lóyún, tó bá ṣe ṣe wá ń gbà yẹn, ó máa ń bí orúkọ tá a bá máa sọ ọmọ. Kọ́kọ́ yín wá ní rárá o, Ọlátúnjí ni bàbá mi ń jẹ́. Bóyá àwọn míì máa ń sọ gan láti ìgbà tó ti ń fẹ́ra wọn sọ́nà tó tá a bá ti bí ọmọ o, Ọlátúnjí yẹn ló máa jẹ́. Lómi àní kò bá aṣọ ọkùnrin, kò bá aṣọ obìnrin, nǹkan tó máa jẹ́ lélẹ̀. Kí ni àtẹ̀yìn kan sí pé à ń sọ ọmọ lórúkọ òbí tàbí àwọn grandparents wa?
Lákọ̀ọ́kọ́ náà, fún pé à ń sọ àwọn ọmọ wa ní orúkọ òbí wa, ó jẹ́ nǹkan tó dáa lọ́nà kan. Nǹkan tí mo fi sọ pé ó dáa ni pé, ṣé mọ̀ pé mostly àwọn èèyàn, àwọn ọmọ mi, bóyá ká tó ní kó tó ṣègbéyàwó, bóyá ìyá àbí bàbá ti kú, ṣó yé yín? So tó bá wá fẹ́ bímọ, wọ́n á ti fomi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú ọkọ wọn pé, "Ah, my dear, mo máa wish kí tọmọ yìí bá jóbìnrin tàbí tó bá jọkùnrin, mo wish kí n sọ lórúkọ mummy mi àbí orúkọ bàbá tó bí mi lọ́mọ." Ọkọ lè béèrè pé, "Ah, kí ló dé tó ṣe fẹ́ sọ ọmọ ẹ ní orúkọ ìyá àbí bàbá tó bí ẹ lọ́mọ?" Má dẹ̀ ṣàlàyé fún un pé, "Ah, mo kàn fẹ́ máa fi rántí ìyá mi ni. Torí tí bá ń fi orúkọ yẹn pe ọmọ yẹn, màá máa mọ̀ pé ìyá mi ṣì wà láyé, ó wà pẹ̀lú mi."
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi, Ọláwálé. Wọ́n ti sọ èrò tiwọn ní nǹkan táwọn rò pé ó lè jẹ́ ká máa rántí àwọn òbí wa tó ti kọjá, kò ń ṣe pé bóyá ní tipá. Ṣùgbọ́n tẹ́ bá gbọ́ nǹkan tó ń sọ, èèyàn ó gbà yọ̀ǹda lọ́wọ́ ọkùnrin. Wọ́n fẹ́ máa béèrè lọ́wọ́ Mr. Ọláwálé pé kí lè ròyìn gẹ́gẹ́ bí ọkùnrin, kí làwọn ọkùnrin máa ń rí gan-an tá a fi rí Babátúndé, Babájídé. Àwa tiẹ̀ wá sọ Babátúndé, Babájídé, orúkọ tẹ́nìyẹn ń jẹ́, àwa sọ gan-an. Kí ni ẹ rò pé ó ń wù àwọn ọkùnrin pàápàá jùlọ ń bẹ̀?
Lótìtọ́ àti òdodo, nǹkan tó buyì fún ènìyàn ní àwùjọ àwa Yorùbá, torí pé láti ìgbà tá a ti dáyé láti mọ̀ pé àwọn ènìyàn máa ń sọ ọmọ ní orúkọ bàbá wọn tàbí láti pè ní Babátúndé tàbí Ìyábọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ láti sọ orúkọ bàbá ènìyàn tàbí ìyá ènìyàn ní lórúkọ ọmọ ènìyàn, ó jẹ́ nǹkan tó buyì gẹ́gẹ́ bí ìyá wa ti sọ. Ó jẹ́ nǹkan tó buyì rẹpẹtẹ nítorí pé ó máa ń jẹ́ kí èèyàn ní ìrántí wípé à, mi ò lè gbàgbé bàbá mi, mi ò sì lè gbàgbé ìyá tó bí mi lọ́mọ. Àmọ́ àwọn nǹkan tó kàn ṣe pàtàkì ńbẹ̀ ni pé wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. A láti wo irú orúkọ tí a fẹ́ sọmọ náà. Ǹjẹ́ orúkọ náà jẹ́ orúkọ tó buyì kún ìdílé tí ẹni ẹ̀ ti jáde àbí kò buyì kún? Tó sì jẹ́ pé ìyàwó àti ọkọ láti tìjọ jíròrò, because nígbà tí àwa sì mọ̀, a mọ̀ pé nígbà kan ènìyàn láti gba ìyọ̀ǹda lọ́wọ́ ẹbí wípé orúkọ wo ni ká sọmọ. Tó jẹ́ pé oníkálukú wọ́n máa mú àbá Orúkọ báyìí, orúkọ báyìí ni.
Orúkọ wá.
So ó wá kù sí ìyá àti bàbá tó bí ọmọ náà láti wò sùnsùn pé ok, eléyìí ni màá tẹ̀ mọ́ ọmọ yẹn lórí. Ìyẹn ló máa fi ń sábà ṣe pé bóyá ok, mo nífẹ̀ẹ́ bàbá mi ni, àti mo nífẹ̀ẹ́ ìyá mi, ò sì fẹ́ gbàgbé wọn, òun ni mo fi sọ wọ́n lórúkọ ọmọ mi.
Ẹ ṣé gan-an. Wọ́n mẹ́nu bà nǹkan kan tó yẹ pé ó tún wọ́pọ̀ nílé adúláwọ̀, pàápàá jùlọ tá a bá ti bí ọmọ, èèyàn sọ pé ah, tẹ́ ẹ̀ bá tiẹ̀ béèrè gan lómi àní ṣé ẹ ní sọ fún wa ká fọkọ ránṣẹ́ ni. Ẹ wọ́n wá sọ̀rọ̀ nǹkan tó wù mí lórí, wọ́n ní àwa la máa mọ nǹkan tá a fẹ́ tẹ̀ mọ́ ọmọ yẹn lára. Ṣé àwọn pé bá a ṣe ń sọ, àwọn míì wò pé ah, Ọlọ́run má jẹ́ tí bàbá mi bá da, ó da, ó wà lọ́kàn mi, mo rántí rẹ̀ lọ́kàn mi, kò ṣe pé kí n sọ ọmọ. Wọ́n fẹ́ràn béèrè lọ́wọ́ mi sọ Ọláwálé pé ewu àti àǹfààní wo lẹ̀yin rò pé ó wà ń bẹ̀? Torí nǹkan kò kì í da dáadáa kó má kù síbòmí. Bóyá tiẹ̀ rí ìyàwó tó fẹ́ fẹ́ wọnú ilé yẹn, kò mọ̀ tán bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́, kò mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe rí. Bóyá nǹkan tó ń gbọ́ bọ̀ láti ilé wọn ni pé à, Tó bá ti sọ orúkọ ọmọ lórúkọ ẹni báyìí, bọ́mọ yẹn ṣe máa máa hùwà nìyẹn, ẹ̀mí ọmọ yẹn á wọnú ẹ̀. Ewu àti àǹfààní wo lẹ̀yin rò pé ó wà nínú ká máa sọ àwọn ọmọ wa lórúkọ òbí tàbí àwọn òbí tó bí òbí wa?
Ẹ ṣé gan. Ewu tó wà ńbẹ̀ kò ń ṣe nǹkan tó pọ̀ lọ títí, ìyẹn bó ṣe yẹ èmi sí. Èmi á sọ pé, ṣé mo pé láyé ìsìn tá wà yìí, àwọn míì, àwọn ẹlòmíì, wọ́n nígbàgbọ́, bẹ́ẹ̀ sì ni àwọn ẹlòmíì ò nígbàgbọ́. Ṣé rí àwọn tó bá ní ìgbàgbọ́, wọ́n máa ń pé ìgbàgbọ́ yàn, wọ́n máa ń múyàn lára dá ni. Àwọn ẹlòmíì máa bè, wọ́n máa mọ̀ pé táwọn bá sọ ọmọ ní orúkọ òbí, ó lè jẹ́ pé bóyá ìyá yẹn àbí bàbá yẹn, bóyá onítọ̀hún yẹn kò gba Ọlọ́run gbọ́ lásìkò tó wà láyé kó tó kú. Wọ́n á sọ pé torí pé táwọn bá sọ ọmọ ní orúkọ bàbá yẹn àbí ìyá yẹn, ó ṣeé ṣe kọ́mọ yẹn máa hùwà bí ìyá yẹn àbí bàbá yẹn. Tó bá jẹ́ pé bóyá bàbá yẹn ń jẹ́yàn kan tó yẹ pé oníjàgídíjàgan tàbí èèyàn kan tó yẹ pé kò gbọ́ Ọlọ́run gbọ́, kò mọ ẹ̀sìn, wọ́n á ní pé táwọn bá sọ ọmọ ní irú orúkọ yẹn, ó ṣeé ṣe kọ́mọ yẹn náà máa hùwà jàgídíjàgan. Ṣé mọ̀ pé láyé òde òsìn tá dẹ̀ wà nísìnyí, a ti mọ̀ nǹkan tó ń jẹ́ Mùsùlùmí, a ti mọ̀ nǹkan tó ń jẹ́ Kìrìsìtẹ́nì. Gbogbo wa dẹ̀ la gbàgbọ́ nínú Ọlọ́run. So ṣé rí nísìnyí tèmi wà, bẹ́mi ṣe fẹ́ sọ ń sìn ni pé, ṣé rí àwa tá a bá sọ ọmọ ní orúkọ ìyá wa àbí bàbá wa, torí èmi gbàgbọ́ nínú Ọlọ́run pé kò sí irú ìwàkiwà tí ọmọ lè máa wù, àdúrà ló borí ohun gbogbo. Orúkọ tá à ń sọ ọmọ wa, tá a bá ní pé ká sọ ọmọ ní orúkọ bàbá wa, kò sí èèwọ̀ ńbẹ̀, kò dẹ̀ sí ìpalára nínú ẹ̀. Tíyàn bá ti nígbàgbọ́ pé okay o, ọmọ tí mo bí yìí o, èmi á tọ́ sọ́nà tó dáa, ọ̀nà tó wù mí, ọ̀nà Ọlọ́run, màá jẹ́ kí Ọlọ́run kó jẹ́ àkọ́kọ́ nínú ilé ayé ẹ̀, nínú ìgbésí ayé ẹ̀. So definitely kò sí aburú nínú ẹ̀ pé bóyá à ń sọ ọmọ ní orúkọ òbí wa.
Mo dúpẹ́ fún àwọn nǹkan tẹ́ ẹ tọ́ka sí nínú ìdáhùn yín. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi. Wọ́n tọ́ka sí àwọn nǹkan kọ̀ọ̀kan. Mo sọ pé nǹkan tó bá kọjú síyàn kó kọ̀yìn sẹ́lòmíì. Wọ́n láwọn ò bá sọ ọmọ àwọn lórúkọ òbí àwọn. Èyí táwọn mọ̀ ni pé àdúrà ló borí ohun gbogbo. Mo fẹ́ wá béèrè lọ́wọ́ Mr. Ọláwálé pé gẹ́gẹ́ bí ọkùnrin lérò yín, ewu àti àwọn àǹfààní wo lẹ rò pé ó wà níbi ká máa ṣerú àwọn nǹkan báyìí?
Àǹfààní wà ńbẹ̀, bẹ́ẹ̀ sì ni ewu náà tún wà ńbẹ̀ pẹ̀lú. Àǹfààní tó wà ńbẹ̀ náà ni èyí tá a ti mẹ́nu bà tẹ́lẹ̀ pé láti má fẹ́ gbàgbé orúkọ bàbá ènìyàn tàbí ìyá ènìyàn ní ayé òde òsìn, láti fi ìfẹ́ hàn pé mo nífẹ̀ẹ́ bàbá mi tàbí ìyá mi. So àmọ́ ewu tó wá wà ńbẹ̀ tó jẹ́ àléébù bẹ̀ ni pé àwọn orúkọ tí èèyàn bá máa sọ ọmọ, ó láti jẹ́ orúkọ tó buyì kúnni. Kò ní jẹ́ orúkọ tó yẹ pé ó kò ní jẹ́ kí èèyàn máa sọ ọmọ èèyàn ní Abégúndé tàbí orúkọ tí ò ṣe fi yangàn ní àwùjọ àwọn ènìyàn, tó máa dàbí orúkọ bíi jàgídíjàgan gẹ́gẹ́ bí arábìnrin mi ṣe sọ tẹ́lẹ̀. Òun nìkan ni mo fẹ́ lè sọ pé ó dàbí ewu, torí àwọn orúkọ kan wà ní ìdílé ẹlòmíràn tó jẹ́ pé orúkọ yẹn kò sí bọ́n ṣe lè sọ, orúkọ yẹn máa máa tẹ̀lé ọmọ yẹn lẹ́yìn ni. Torí ẹ̀ ni àwọn Yorùbá ṣe máa ń sọ pé, torí pé Yorùbá, ìtàn Yorùbá ó nípọn gidi gan. Ó sì jẹ́ kí a mọ̀ pé kó tó lè sọmọ yẹn lórúkọ, o láti wò ó fínnífínní. Torí ẹ̀ ni pé ẹ̀ fi ní ó yàtọ̀ sí àwọn ẹ̀yà mìíràn tó yẹ pé wọ́n á kàn sọmọ lórúkọ ṣá, tó yẹ pé orúkọ yẹn tẹ bá wádìí rẹ̀, ó lè jẹ́ ajá tàbí ẹranko. Ìyẹn ló wọ́pọ̀ jù. But àwa tó jẹ́ Yorùbá, Yorùbá ní ìjìnlẹ̀ tó pọ̀ jù, wọn kàn déédéé sọ orúkọ even láti ìdílé gan, unless tó bá yẹ pé bóyá orúkọ agboolé tàbí àwọn tó jẹ́ pé bóyá agboolé ológun ni wọ́n ti gbé dìde nígbà. Àmọ́ ní ayé táwa ń sìn náà, gbogbo ẹ̀ náà wọ́n ti sọ, wọ́n ti yí padà. Ẹlòmíì tó ń jẹ́ Ṣàngó Jìmí tẹ́lẹ̀, ó ti di Jésù Jìmí lóríṣiríṣi. Èèyàn lè yí padà náà, èèyàn sì máa máa ní ìrántí yẹn náà wípé bàbá mi ló ń jẹ́ orúkọ ìbọn tá a ti yí padà sí Ògúnjìmí, because a ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé a jọ wà nínú ẹ̀sìn kan náà, tó lè jẹ́ pé wọ́n ti yí orúkọ yẹn padà sí orúkọ láti fi yin Olúwa lógo. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Mo lérò pé ẹ̀yin tún rí ibi tí wọ́n ti gbé gbà. Tá bá ń sọ nípa pé orúkọ, ẹ má yẹ ká mọ̀ pé ṣe bórúkọ ni, ṣe bórúkọ ni. Ayé ti dayé ọ̀làjú sí, kò sí nǹkan tá kì í sọ mọ́. Fún àǹfààní ẹ̀ tẹ̀sẹ̀ ń tọ́ mọ́ màwòrán yẹn, àwọn tí mo ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ náà ni ẹbí Ọláwálé. Kí ni nǹkan tá à ń sọ? Nǹkan tá a ti sọ̀rọ̀ lórí ẹ̀ náà ni pé àǹfààní àti ewu àti ìhà wo lẹ̀yin kọ sí pé Àti ẹ̀wò pàrà wò pé orúkọ ìyá mi ni mo máa sọ ọmọ yìí, orúkọ ìyá tó bí ìyá mi ni mo máa sọ ọmọ yìí. Mo lérò pé ti rí ẹ̀kọ́ kọ́ lára nǹkan tí wọ́n ti sọ. Mo fẹ́ béèrè lọ́wọ́ sister mi pé ìrìn àjò ọdún 9 ní tí mo béèrè ni pé kí làwọn nǹkan tẹ́ ti là kọjá àti pé báwo lẹ ṣe borí wà lè rẹ́ni tó ń larú ẹ̀ kọjá. Ẹlòmíì á wò pé, ah, bọ̀bọ́ yìí ò dẹ̀ ń ṣe báyìí nígbà tá a court o, ah, ló sọ pé kí èèyàn máa parboil rice báyìí, ló sọ pé òun ò lè máa jàmọ̀là ní kinní kan lóríṣiríṣi bẹ́ẹ̀ tó dẹ̀ ń da ìdílé mi rú. Kí làwọn nǹkan tẹ́yin ti là kọjá àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn?
Ṣé gan, ṣé mọ̀ pé ìfẹ́ borí ohun gbogbo?
Bẹ́ẹ̀.
Láàárín èmi àti ọkọ mi, a máa ní gbọ́n mi sí omi ò tó, tó dẹ̀ tó yẹ pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàárín ọkọ àti ìyàwó. Àmọ́ tí wọ́n ibi tí ìfẹ́ bá ti wà, kò sí ìṣòro kankan tó lè gbéra sọ nínú níbi tí ìfẹ́ bá ti wà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá fẹ́ kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà, ṣé ẹ ti gbọ́ nǹkan tó sọ? Ìfẹ́ ó borí ohun gbogbo. Mo fẹ́ béèrè lọ́wọ́ Mr. Ọláwálé pé kí lẹ̀yin tí ẹ rántí bí àwọn nǹkan tẹ́ là kọjá, bóyá ọdún àkọ́kọ́ ìgbéyàwó àbọ̀dún kejì àbí bẹ́ẹ̀ ṣe ń lọ nínú ìgbéyàwó yín, àti pé àwọn ọ̀nà wo lẹ fi borí wọn?
Ah, ẹ ṣé gan. Kò sí bí ọkùnrin àti obìnrin tó máa wà nínú ìfẹ́ tí kò ní sí ìṣòro kan sí ìkejì, either nínú ilé ni, lórí àwọn ọmọ ni, tàbí nípa ìjáde ni. Àmọ́ èyí tí mo lè mẹ́nu bà díẹ̀ ni pé nígbà tí a kọ́kọ́ fẹ́ra wa, ìfẹ́ yẹn dùn gan, tó sì ń dùn báyìí náà. Nítorí pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìfẹ́ borí. Bó tiẹ̀ jẹ́ pé obìnrin yẹn gan-an ó hùwà tí ò dáa, bóyá nípa ẹ̀yin obìnrin, bóyá nígbà tí ẹ wà ní tí obìnrin bá ní oyún sínú, wọ́n máa ń sábà ṣe oríṣiríṣi ìwà kan, but àwa náà láti mọ̀ pé lótìtọ́ àti òdodo, condition tí ọmọbìnrin yẹn wà, òní ó ní, "Ah, ó dáná lẹ̀ ni àìrọ́ wọn náà lọ sí oúnjẹ fún ẹ," àti mọ̀ pé ok, reason tí ọmọbìnrin yóò fi lè ṣe irú nǹkan báyìí.
Àwa náà kọ́.
Lótìtọ́ àti òdodo, àwọn ọkùnrin náà á fẹ́ ṣèṣe ọkùnrin, àmọ́ tá a bá rò lọ síwájú, tá a rò lọ sẹ́yìn, àwọn mọ̀ pé ó jàre, but nítorí pé ọkùnrin máa jọ́kùnrin, òun ló máa fi ń dàbí pé a máa ń fẹ́ lo àyínìke pé àwa la jẹ́ olórí ilé, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo ìgbà. Àmọ́ nǹkan advice tí kò máa fún àwọn ọkùnrin ni pé ọkùnrin tó bá ní ìfẹ́ ìyàwó ẹ̀ gidigidi gan, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀, kò sí, nítorí pọ́n ní ìfẹ́ kì í jà, bẹ́ẹ̀ ni ìfẹ́ kì í bínú. Tífẹ́ bá rí ohunkóhun tó dàbí ìbínú àbí nǹkan tó jẹ́ kàyéfì, ṣètì tí èèyàn lè pe ẹnìkejì èèyàn tí èèyàn láti fi yé pé báyìí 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 báyìí. Tó bá gbà sí ìbínú gbà yẹn, ó sì lè ní sùúrù. Ẹjọ́ ń gbélé ni. Ìgbà kan wà tó yẹ pé inú ẹ̀ máa dùn tí wàá jẹ́ tí wàá wá table ọ̀nà ọ̀rọ̀ yẹn sílẹ̀, tí òun náà máa mọ̀ pé ó kù díẹ̀ káàtó níbẹ̀.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Mo lérò pé ti gbádùn ẹbí Ọláwálé pẹ̀lú àwọn nǹkan tó ti là kọjá àti bọ́n ṣe borí wọn. Nǹkan tá à ń sọ náà ni pé ẹ jẹ́ kẹ́bí wá wà láyọ̀ àtàláfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ pé nǹkan méjì báyìí láti rí ẹgbẹ́ ẹbí Aláyọ̀ kalẹ̀: kẹ́bí wà láyọ̀ àtàláfíà àti kákéde àrùn kògbóògùn HIV and AIDS pẹ̀lú àwọn àrùn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ mi. Ẹ jẹ́ kí n tẹ̀bí sàyìngbà ó lẹ́yìn ṣe HIV test last?
A ṣe níbi 6 months ago because torí pé every six six months làwọn máa lọ ń ṣe.
Ẹ ṣe mi ò pẹ̀ ti qualify láti jẹ́ kán sọ̀rọ̀ lórí ètò yìí. Ẹ bá mi gbà wọ́n tó wà nímọ̀ràn ńlé.
Ó ṣe pàtàkì, ó ṣe kókó láti lè máa mọ àyẹ̀wò, láti máa ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ wa ní gbogbo ìgbà, pàtàkì jùlọ bóyá bíi oṣooṣù mẹ́fà mẹ́fà, nítorí pé kí ni, kò dìgbà téèyàn bá ní àjọṣepọ̀ àbí pé èèyàn ń ṣe ìranù níta kéèyàn tó ní àìsàn kògbóògùn yìí, nítorí àìmọye obìnrin wa ló ń lọ sílé onídìrí, ẹ máa lọ sí sàlóhùn pé mò ń lọ ṣe irun. Bẹ́ẹ̀ náà ni àwọn ọkùnrin wa náà, ẹ lọ gẹrun ní ilé bábà, wọn á ní wọ́n sterilize ẹ̀, wọ́n sterilize ẹ̀. Obìnrin náà, wọ́n á fi ìlarun, wọ́n á fi là wọ́n lórí. Ẹ dẹ̀ mọ irú ẹni tó ti lo irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún, tí ó yẹ pé bóyá ẹ̀jẹ̀ ó ti ta sí kinní yẹn, wọ́n á tún fi là yín náà lórí, bóyá ẹ̀yin náà ní àpá lórí àbẹ́ ní nǹkan kan lórí. Láti bẹ̀ lọ, á dín pé olúwẹ̀ bẹ̀rẹ̀ sí ní àìsàn kògbóògùn. Àti tún pé ibi tẹ́ tó ti lọ ṣerun náà, wọ́n á ní wọ́n ń fọrun, wọ́n ń fọrun, wọ́n ń fọwọ́ fọ gbogbo ẹni tó ń fọrun fún yín, ẹ̀ mọ irú àìsàn tó wà lára ẹ̀. Láti bẹ̀ náà lọ, èèyàn tún lè kó àìsàn náà.
Mo dúpẹ́ fún ìdáhùn tẹ́ ẹ fún mi. Ẹ ṣe bẹ́ẹ̀ ti gbọ́. Tá a bá ń sọ̀rọ̀ pé àrùn kògbóògùn HIV AIDS, ẹ má yẹ ká máa rò pé bí ìbálòpọ̀ nìkan ni. Ẹ jẹ́ ká rántí pé àwọn ọ̀nà míì wà tá a fi lè kó.
Ní gbólóhùn kan, mo fẹ́ máa bèrè lọ́wọ́ Mr. Ọláwálé pé ìgbà wo lẹ tiẹ̀ yẹ ìfúnpá yín wò?
Ah, ìfúnpá mi, mo sì yẹ̀ wò ní December yìí.
Ẹ ṣé gan-an, torí àwọn míì wọ́n ti sọ di pé ah, ìfúnpá kí ló wà ń bẹ́ẹ̀, débi pẹ́lú mi akànṣùn wọn á ní kò jí mọ́. Ẹjọ́ ikú òjijì ò ní jẹ́ tiwa. Ẹ bá mi gba àwọn èèyàn nímọ̀ràn ní gbólóhùn kan pé ìṣe pàtàkì ká máa yẹ ìfúnpá wa wò.
Ah, ó ṣe pàtàkì gidi gan láti máa yẹ ìfúnpá wa wò ní òrèkóòrè. Ó dẹ̀ tún ṣe pàtàkì láti máa ṣe ìtọ́jú nípa ara wa, torí pé ìfúnpá wa ó máa jẹ́ kí a mọ irú bí ara wa ṣe rí ní ìgbà yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti kú kú òjijì tó máa ní wọ́n ní heart attack, wọ́n ní heart attack, láì mọ̀ yìí pé ìfúnpá wọn ti lọ sókè ju bó ṣe yẹ kó lọ lọ. Torí ẹ̀, ó ṣe pàtàkì. Kò sí nǹkan tí ó ń tó ń pani lára níbẹ̀ láti ṣe ìfúnpá àti láti ṣe ìyẹ̀wò ẹ̀jẹ̀ èèyàn, kíyàn láti mọ irú bóyá èèyàn ní ìtọ̀ ṣúgà tàbí kò ní ìtọ̀ ṣúgà. Ó ṣe pàtàkì gan because gbogbo nǹkan tá à ń jẹ láyè sìn, gbogbo ẹ̀ fertilizer ni, gbogbo ẹ̀ adùn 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 ni.
Mo lérò pé ti gbọ́ nǹkan tí ẹbí Ọláwálé bá wa sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀mí gígùn nìkan ló lè sàn ìyà. Kí láǹfààní pàǹkọ́rọ̀ jọ tá a mọ bí ara wa ṣe rí? Ẹ jẹ́ kára wa wà lálàáfíà. Ẹ má yẹ ká wò pé àìtọ́ ṣúgà kíní kí ló wà ń bẹ̀. Ẹ má yẹ ká fojú kéré gbogbo àwọn nǹkan yìí. Wọ́n ń ṣe owó tó wọ́n, àwọn míì wà tó ń ṣe lọ́fẹ̀ẹ́ gan nílé ìwòsàn. Eléyìí jẹ́ nǹkan tá a ti bá wa sọ, tí ẹbí Ọláwálé náà ti bá wa sọ. Ṣé bẹ́ẹ̀ máa abala tí mo fẹ́ lọ kán lù látọ̀dọ̀ agent yẹn délùú Kwara, délùú Ogun State, ẹ abala ṣẹ́ mọ́ra yín ni mo fẹ́ gbé wọn yẹ̀wò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí ń káàbọ̀ sórí ètò yẹn, ètò náà ní Ẹbí Aláyọ̀, ní abala ṣẹ́ mọ́ra yín pẹ̀lú ẹbí Ọláwálé. Ẹ̀yin tèmi, iṣẹ́ tí mú bá ròyìn síta. Ẹ ìbéèrè àkọ́kọ́ mo fẹ́ bi yín pé nínú oúnjẹ tí wọ́n lè fi ẹ̀wà sè, bí àkàrà, bí mọ́ínmọ́ín, bí gbẹ̀gìrì, èwo lẹ rò pọ́kọ yín nífẹ̀ẹ́ sí jù? Oúnjẹ tí wọ́n lè fà, ẹ má sọ síta, bá mi kọ sílẹ̀ ni àmì ìfẹ́ kọ́ gbọ́n bí tán wà gbáǹkọ́ gbì ni mo pè. Nínú oúnjẹ tí wọ́n lè fi ẹ̀wà sè, gbogbo nǹkan tí èèyàn bá lè fi ẹ̀wà sè, èwo lọkọ yín nífẹ̀ẹ́ sí jù? Òun náà ti ń kọ sílẹ̀ yẹn. Mo fẹ́ bi yín lẹ́lẹ́kejì pé colour wo lọkọ yín rò pé ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù? Ẹ̀yin ni o, bí mo ṣe máa ń ṣe é nìyẹn. Colour wo lọkọ yín rò pé ẹ nífẹ̀ẹ́ sí jù? Òun náà ti ń dá mi lóhùn yẹn. Lẹ́lẹ́kẹta, mo fẹ́ máa bi yín pé bí ètò ṣe pọ̀ tó lórí móhùnmáwòrán àbí channels, èwo lẹ rò pọ́kọ yín fẹ́ràn jù láti máa wò? Ẹlẹ́ẹ̀kẹrin, mo fẹ́ máa bi yín pé oúnjẹ wo lọkọ yín rò pé ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù? Títí yín ni o. Eléyìí tó wá sọ di paríparí ẹ̀, tó sọ di gbáǹkọ́gbìn márùn-ún, ó ní mo fẹ́ máa béèrè pé bí olórin ṣe pọ̀ tó yẹn, orin wo lọkọ yín fẹ́ràn jù láti máa gbọ́? Bólórin ṣe pọ̀ tó, èwo lọkọ yín fẹ́ràn jù láti máa gbọ́? Wọ́n ti ń kọ sí lẹ́yìn tèmi. Ẹ má lọ síbi kankan, Ẹbí Aláyọ̀ ṣì ń tẹ̀síwájú. Mo kí yín káàbọ̀ sí abala ṣẹ́ mọ́ra yín pẹ̀lú ẹbí Ọláwálé náà, níbi tèmi ti ń béèrè gbáǹkọ́gbìn márùn-ún tí mo mọ̀ sí the big five. Mo fẹ́ kán máa sọ dáhùn ẹ̀ fún mi báyìí. Lálákọ̀ọ́kọ́ gbà tẹ̀sí ilé, mo béèrè ní ọwọ́ ìyàwó yín pé nínú àwọn oúnjẹ tí èèyàn lè fi ẹ̀wà sè, ilé wo lẹ fẹ́ràn sí bẹ́ẹ̀ gan-an?
Tí wọ́n lè fi ẹ̀wà sè, mọ́ínmọ́ín ni.
Ah, wọ́n bẹ̀rẹ̀, wọ́n ti gbà ọ́. Ẹ̀yin ará ilé, mẹ́mẹ́ náà kọ sí ibà. Ilé jẹ́ 1/5. Mo béèrè pé colour wo ni ìyàwó yín fẹ́ràn jù?
Ah, èèyàn tó like nǹkan bíi gold.
Ah, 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 ẹ̀yin ará ilé, ah, ah, eléyìí jẹ́ 2/5. Mo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kẹta pé program wo lẹ fẹ́ràn jù lórí TV?
Ah, program tí mo fẹ́ràn jù lórí TV, Tinsel.
Ah, àwọn ti tí ń sẹ́ẹ̀rẹ̀, wọ́n ti ń gbà lọ. Eléyìí jẹ́ 3/5. Gbáǹkọ́ gbímọ̀ máa pè. Mo bẹ̀rẹ̀ pé oúnjẹ wo ni ìyàwó yín fẹ́ràn jù láti máa jẹ?
Ah, oúnjẹ tí ìyàwó mi fẹ́ràn jù ní rice.
Ah, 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 ẹ̀yin ará ilé, orí mi o, 4/5. Ṣé ẹ fẹ́ mi balẹ̀? Ẹ mọ̀ pé tí yín ni mò ń ṣe. Ẹlẹ́ẹ̀karùn-ún, mo béèrè pé orin wo lẹ̀yin fẹ́ràn jù láti máa gbọ́?
Tí mi fẹ́ràn jù, mo like late Dr. Sikiru Ayinde
Ah, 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 Bari.
Saheed Òṣùpá.
Ọ̀run rere o. Eléyìí jẹ́ 5/5. Ẹ Ọláwálé, ẹ kú iṣẹ́, ẹ̀yin lọ̀gá. Torí pé kí náà, nítorí pé wọ́n mọra àwọn ẹjọ́ kò ṣe ìgbà tí n bá béèrè ìbéèrè lórí ètò Ẹbí Aláyọ̀, máa sọ pé orin wo ló fẹ́ ná? Tó máa tẹ̀ wá wá, ẹ má yẹ kí ó dìgbà tí n bá wá lé yín. Ẹjọ́, nítorí ọlẹ́, jẹ́ ká mọra wa, kélé náà kó lè ran àwọn ọmọ wa. Mo ní ṣe bẹ́ẹ̀ mọ̀ pé bí táwa bá ti wọ báyìí, together forever ni. Èmi wá ṣe ládùúrà pé ayọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ojú rere, mo ní kò ní dásẹ̀ nínú ẹbí Ọláwálé. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo tún kí í káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí ẹ̀yin tèmi. Mo lérò pé ti gbọ́ nǹkan tẹ́bí Ọláwálé sọ. Àwọn kan tiẹ̀ sọ pé ó máa ń jẹ́ káwọn rántí òbí àwọn yẹn, ó máa ń jẹ́ káwọn rántí pé kò òbí àwọn yẹn ò tí ì fà wọ́n sílẹ̀. Àwọn obìnrin tó bá fẹ́ dárú ẹ̀ láṣà, mo lérò pé ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ jẹ́ ká gbà yọ̀ǹda ni, kò wọ́n ṣe káwọ́ fẹ̀rẹ̀ pé wo Nǹkan tó wù ẹ́ nìyẹn o, tá bá bí ọkùnrin, ìwọ náà sọ nǹkan tó wù ẹ́ wò, nǹkan tèmi fẹ́ sọ leléyìí. Débi pé tí ọkọ wa bá ń wo ọmọ yẹn, á máa wò pé ìwọ ṣẹ̀dẹ̀ mọ̀ pé obìnrin téèyàn ò bá fẹ́ báyìí, ọmọ ẹ̀ ò kí ń wúyàn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbà yọ̀ǹda pé à, my dear, ó dẹ̀ wù mí kí n sọ ọmọ ẹ lórúkọ yìí ò dẹ̀ jọ́ now. Ṣẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin kankan tí wọ́n báyìí náà nílò. Tó bá ṣàwọ̀ ọkùnrin náà, ẹ má yẹ ká wá lo gbáǹkó pé n tí mo fẹ́ sọ nìyẹn. Bàbá mi ṣèyàn, n tí mo fẹ́ sọ nìyẹn, ẹ jọ̀ọ́ nítorí ẹ jẹ́ ká jọ sọ kó gúnná báyìí. Mo lérò pé ẹ ti gbádùn nǹkan tá a sọ pẹ̀lú ẹbí Ọláwálé lónìí. Èrò tí yín ẹ fi ránṣẹ́ sí mi. Mo máa ń gbádùn èrò tí yín tẹ̀yin bá rò. Tá a bá parí ètò tẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ wá rò. Èrò tí yín náà mo fẹ́ mọ̀. Ẹ fi ránṣẹ́ sí mi lórí Facebook wa, lórí Gmail wa. Gbogbo ibi tí ẹ bá fẹ́ fi ránṣẹ́, ẹ fi ránṣẹ́. Màá kà fáwọn aráyé báyìí, wọ́n á máa gbọ́. Wọ́n á wò pé, ah, wọ́n á lè mọ̀ pé àwọn ọlọ́pọlọ náà làwọn tó ń wo ètò wa. Mo ṣe fẹ́ lè ṣe ìdágbére lórí ètò, mo dá ọpẹ́ mi pàtàkì padà sọ́dọ̀ Ọlọ́run ọba, ọba dániwáyé, ọba dáni má gbàgbé, ọba tó jẹ́ kí n bẹ̀rẹ̀ láyọ̀ kí n tún parí láyọ̀. Sára rẹ̀ rèé o, mo dúpẹ́ o, o ṣé o, Ọlọ́run ọba mi. Mo tún dúpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ wò, gbogbo ẹ̀yin olùfẹ́ ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń fi ìwé ránṣẹ́ sí wa, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ṣé àwọn pé ká máa rí pé fan page wa ń pọ̀ yẹn, ò ní èmi nífẹ̀ẹ́ sí. Àwa tó yẹ pé àti ìdarapọ̀ mọ́ ẹ jọ̀ọ́, àwọn oríṣiríṣi ìdíje máa wáyé tó yẹ pé ẹ̀bùn máa máa ti bẹ̀ jáde. Ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ fan page yìí. Ẹ jẹ́ ká lọ Facebook ní gbogbo fóònù ló ti fẹ́ ní tí. Ẹ jẹ́ ká wo Ẹbí Aláyọ̀ ní Africa Magic pẹ́kẹ́. Ká dẹ̀ like ẹ̀, ó tán nìyẹn. A bá ti rí pé ẹ̀yin náà wà lára wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń polówó ọjà lórí ètò yìí, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́ṣà. Mo ní àbùdí báyìí ní tí màá máa jẹ́, ọwọ́ yẹn á máa lọ sókè. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ àwọn onígbọ̀wọ́ ètò yìí ńkọ́, ẹ fìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa. Àjọsọ ní tùbí nùbí ni. Ṣé ẹ mọ̀, Ẹbí Aláyọ̀ ni, kò sí jàǹbẹ́, ayọ̀ ayọ̀ ni. Ẹ̀yin tẹ́ bá ti wá bá dòwò pọ̀ báyìí, Ọlọ́run lẹ̀ ń bá dòwò pọ̀. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ ilé iṣẹ́ tó ń gbé ètò yìí jáde, ilé iṣẹ́ Good News Communications and Consulting. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ producer mi tí ẹ di méjì lọ́wọ́ mi ò ní kú láéláé. Ọláolúwa tí ò ní tán láéláé ni mò ń perí. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn olùfẹ́ ètò yìí. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó wà lẹ́yìn ẹ̀rọ. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín o. Ẹ ṣé gan. Ẹ̀yin tẹ́ ẹ ṣègbéyàwó lọ́sẹ̀ yìí ńkọ́, ṣé ẹ mọ̀ pé mi ò lè má kí yín. Mo sọ pé Ẹbí Aláyọ̀ tẹ́ bẹ̀rẹ̀ lónìí, together forever ni. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀gbọ́n mi kan, Ọmọdélé, ọmọ Adébáyọ̀, aya Ọmọkore. Ẹ ṣé gan àǹtí mi, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Tí èèyàn bá wò sùnsùn tó gbàṣọ ránṣẹ́ pé, ah, mo fẹ́ kó máa dá báyìí, mo fẹ́ kó máa dán báyìí, ó nífẹ̀ẹ́ Ọlọ́run ni. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo lọ́rọ̀ bí ayọ̀ bí ayọ̀ báyìí kò ní tán nínú ilé yín. Ọ̀rọ̀ bí ayọ̀ bí ayọ̀ báyìí kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣunkúnlé ni. Mo ló ti dìgbà kan náà ńkọ́. Ó dàbọ̀.